Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àmọ́ pé àwa ń ṣe ìjọba ìṣàkóso.
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbúrò àbí àbúrò tí ò bá ṣàbòsí.
Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàárín agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Bá a ṣe wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ díẹ̀
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Èní mà lọ́jọ́ Friday, Jímọ̀ Olóyin. Thank God it's Friday. Oṣù yìí tó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Yìí tún lọ́jọ́ kẹrin nínú oṣù kẹta ọdún 2022. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn ọmọ ìyá mi, ọmọ bàbá mi nínú ẹ̀sìn gbàgbọ́, àti bẹ̀rẹ̀ ààwẹ̀ Lẹ́ǹtì ọjọ́ Wednesday. Níjọ́ Wednesday mo kú ẹ̀rọ irúwájú mi. Bẹ́ẹ̀ ni, eléyìí mo fi kí gbogbo wa pátápátá sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Friday. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Ọ̀dẹ̀ òdùn bí.
Ó dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ kú ojúmọ́ re, ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Ṣe mọ̀ pé oṣù mímọ́ lóṣù tá a wà yìí?
Mímọ́ ni.
Á bá wa lára mu.
Àmín.
Àádẹ́ ṣìkà ẹ̀mí á wá ṣìkẹ̀ lágbára Elédùmarè.
Àmín, àmín, àmín.
Oṣù tá a máa para wa mọ́ dáadáa ni, kò fi bẹ́ẹ̀ sí wà ń bẹ̀ fún Adéjọkẹ́ lọ́sẹ̀ yìí.
Ó ti tẹ́.
Bẹ́ẹ̀ ni, tó bá ti ṣe tán lórí ètò lẹ́ni, ó lọ sùn nítorí àṣẹ̀ṣẹ̀ máa wẹ̀ ni.
Lọ jókòó, lọ jókòó.
Ọláyínká Afọlábí lórúkọ tèmi ìjàre. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yẹn, Ká Ṣàlàyé.
Ṣó ṣeé ṣe kí ó wà bẹ́ẹ̀ máa wà ní gbogbo weekend ṣá? Ṣó ṣeé ṣe?
Ó máa dínkù.
Pàápàá jùlọ nípínlẹ̀ Èkó.
Ó máa tiẹ̀ dínkù.
Torí lónìí gangan gangan gangan, Sátidé tó kọjá, a ṣe ìgbéyàwó fún Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀kan mo fẹ́ bí èjì ló wọlé tọ̀ mí wá. Ṣẹ̀kú máa sọ kíní kan pé ìyá ìbejì ni mí, ẹ̀gbọ́n ìbejì ni mí, àbúrò ìbejì ni mí, ọmọ ìbejì ni mí, ẹ̀gbọ́n
Ìbejì gbọ́ngàn lòun náà, tẹ́ bá ti rí èmi, èmi nìbejì.
Ìbejì ẹjẹ tí wà ṣé tí máa ṣe wà bẹ́ẹ̀ ni. A ṣègbéyàwó fún Kẹ́hìndé Adémọ́lá láti ìpínlẹ̀ Ọ̀ṣun ni a ti lọ mú ìyàwó ní ìpínlẹ̀ Ògùn. Nídìílé wo náà ti lọ mú àgọ́ Ọ̀kà, wọ́n ti lọ mú ìyàwó ní ìlú Abẹ́òkúta. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbéyàwó náà ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Adájọ́ ọjọ́ pé kò sí wàhálà, òjò dí wa lọ́wọ́, òòrùn pọ̀ jù.
Ó tọ́pẹ́.
Ṣé wọ́n ti wọ́n ní pé kò ṣeé ṣe ká ṣe kí weekend kó má ní ó wà níbẹ̀ ni. Ẹni Friday gangan báyìí, ìkómọ ìyàwó tá a ṣe ń Sátidé, ìyàwó mi wọ́n Friday, a ṣèwé ìgbéyàwó ní Sátidé. Tí bá ti kúrò lórí ètò, ó ti ń béèrè.
Torí pé ìyẹn wọ, ẹ mọ̀ pé ìyẹn ti bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá, ó rìn.
Ó rìn wọnú ẹ kí àpò torí àwẹ̀, àwẹ̀ àní ṣèkómọ pé ká fi sẹ́yìn àwẹ̀.
Torí Ṣe rí bí ìkómọ, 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 torí ìwọn ayọ̀ ni, kò lè ṣaláì má wáyé. Kódà nínú oṣù Ramadan òun wáyé, a kàn máa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì ni.
Ẹ wò ó, Gbogbo fàájì ló wà. Ẹ àwẹ̀ ní tá a bá gbàwẹ̀ gan, ṣe rí kéèyàn lọ dáwọ́ dùnú gan. Tẹ́ bá gbàgbé fúnra wa ń sìn, gbogbo weekend ni wẹ̀jẹ̀wẹ̀mú máa ń wà.
Ajẹ́rìí.
Àfi tá a bá sọ pé ẹ A fẹ́ lọ, káfárá ń sinmi.
A fẹ́ lọ. A fẹ́ sinmi.
Torí tá a bá lọ ṣètò BMC, a lè jẹ́ atọ́kùn, Alága.
Ẹ ń gbọ́. Alága.
Tá a bá lọ ṣe alága, a lè jẹ́ pàwọn gangan la plan event ni.
Tàbí kọ́ lọ gbé kámẹ́rà lọ bẹ̀ pé ẹ jẹ́ ká yà wọ́n.
Káyà yín ẹgbẹ̀lẹ́ tá à ń sọ fún yín, ẹ darapọ̀ mọ́ wa ní Kaftan TV.
Ìyẹn náà tún wà.
Ẹ wò ó, àwòrán yín ó mọ̀lẹ́ pọ́n ṣe fíìmù ni.
Ọlọ́run.
Ìgbé ìnáwó tẹ bá ṣe, tá a bá tẹ̀, tá a yà, tá a gbogbo kalẹ̀ báyìí, ó mọ̀lẹ́ pọ́n ṣe fíìmù ni.
Kò dẹ̀ ní dọdún 2 kó máa wò bàlàbàlà.
Kò lè rí bàlàbàlà.
Bó ṣe máa rí tẹ́ ẹ ṣe máa máa wò náà nìyẹn.
Bó ṣe máa rí kètèkètè náà
Tó bá jẹ́ pé inú TV lẹ ti fẹ́ wò, kó jẹ́ inú fọ́nrán TV, fóònù lẹ ti fẹ́ wò, kó jẹ́ inú kọ̀ǹpútà, ó máa wà bẹ́ẹ̀, ó máa dàbí kán mú yín báyìí. Ẹ̀yin náà á tún máa rántí ọjọ́ yẹn, inú yín á tún máa dùn, ẹ tún máa ṣàlàyé fún wa, ẹ tún máa ṣàdúrà fún wa lórí Kaftan TV.
Ẹ tún máa Àwẹ̀ ló bẹ̀rẹ̀ yìí. Ẹ̀yin lè jọsìn, à ń pè yín Lent Talk, à ń pè yín, ẹ darapọ̀ mọ́. Ẹ má gbàgbé pé lọ́dún tó kọjá, nígbà táyé àwẹ̀ àwọn mùsùlùmí yẹn, Ramadan tí ó bẹ̀rẹ̀, à ń ṣe àwọn ètò kan lọ́lọ́kan-ò-jọ̀kan tá à ń gbé ìpolówó, à ń béèrè béèrè.
À ń fáwọn èèyàn lẹ́bùn. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣèlérí fún yín lọ́dún tó kọjá, Ọlọ́run ọba tó ń ṣèlérí tó mú ìlérí ṣẹ ni. Bàbá jọ̀wọ́ mo lérí ṣẹ, ó máa mú ṣẹ.
Ó tiẹ̀ ti mú ṣẹ.
Títọ́dún yìí ó máa gbé pẹ́ẹ́lí ju ti ọdún torí a ti ń kàn sáwọn lọ́ba lọ́ba, níjòyè níjòyè, àwọn tán lẹ́nu lẹ́ẹ̀kan.
Àwọn ọ̀tọ̀kọ̀tùlùlù.
Bẹ́ẹ̀ ni, kí wá ṣe lórí Ramadan nìkan, tí àwẹ̀ Kìrìsìtẹ́nì tó wà ń ta yìí náà. Ẹ̀yin ilé ìjọsìn, ẹ̀yin tọ́lọ̀ ń bùkún, tẹ́ rí jájẹ yàtọ̀ sí pákó àti brush, ẹ gbìyànjú láti darapọ̀ mọ́ wa. Ẹ gbé ìpolówó àbí pé fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ ń ṣe àti ẹ̀bùn fáwọn tó ń gbàwẹ̀ náà.
Nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ohun Gbogbo nǹkan tẹ́ tiẹ̀ ní nínú oṣù ààwẹ̀ yìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Kán mọ̀ pé.
Ìsìn tẹ́ ń ṣe nínú ààwẹ̀ yìí, ẹlòmíà máa wò pé àyíjọ Monday kò lè sísìn, ṣùgbọ́n ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé níjọ́ Monday ò, torí pé ó ti jẹ́ àsìkò Lent, ó wà.
Ó wà.
Ìbánisọ̀rọ̀ náà fún counseling, ẹ bá wa sọ̀rọ̀, àwa máa bá yín gbé sórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni, owó wo dẹ̀ pọ̀ rárá, owó péréte báyìí ni.
Owó tí ò tó.
Torí tí a bá gbé polówó ọjà wa, òun náà làwa náà máa tọ́jú ọmọ, la máa tọ́jú àwọn kọ̀ọ̀kan náà, máa tọ́jú ara wa, a máa wọ mọ́tò.
La tún máa wọ mọ́tò, ó ti wọ́n láàyè O.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tí wàá ń ṣọjọ́ òbí náà, wọ́n yẹ pé iléeṣẹ́ wa, ẹ̀ mọ̀ pọ̀ nǹkan ṣọjọ́ òbí, wọn kò panu mọ́ ni wọ́n fẹ́ sọ. Ẹ mọ̀ ẹ̀kẹ́ ni, ẹ farabalẹ̀, àṣírí máa tó tú. Ìbá àjọ ni lẹ́yìn ètò ni mo gbọ́ pé èèyàn kan ṣọjọ́ òbí.
A máa gbé síta.
Ìjọ Monday àgbè síta. Gbogbo wọn ń sá àdẹ̀bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ wọn. Àjọ ń ṣiṣẹ́ ni o. Ẹ torí pọ́nkàn fẹ́rẹ́ lẹ́rìn dòdò kò ige.
Àti àkàrà òyìnbó.
Àtàkàrẹ̀ bọ́ náà fi Wọ́n máa ń gé wa báyìí, wọ́n gé wa báyìí, ó dáa náà.
pé ká gé, ká jẹ.
Ẹ wo ẹ̀yẹ kàdé lágbára, tá a bá padà dé, àwọn ọ̀rọ̀ ìlọ́lọ́kan òjọ̀kan èyí tó wá hàn dé ń bẹ̀ tó dàbí pé ẹ ó yẹ kí àbójútó, òun la máa kàn fẹnu bà lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Friday, torí ìgboro ti ń ẹ kàdé lágbára.
Wọ́n ti ń pè wọ́n.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ẹni ọjọ́ Friday. Ẹ àti jáyé sí lọ́lọ́kanòjọ̀kan àwọn polówó wa tá à ń béèrè fún, ẹ máa gbé bọ̀, àti káwọn Kìrìsìtẹ́nì pọ́nkú òǹgbẹ, àwọn ẹlẹ́sìn mùsùlùmí náà tí wọ́n náà máa parapọ̀ mọ́ lórí oṣù tó ń bọ̀.
Very, very
Wọ́n fi dákòókò ilé oṣù tó ń bọ̀ sàn náà ti bẹ̀rẹ̀. Àbí ẹ lórí ètò Ká Sálàyé náà láti fi ń tó yín létí lọ́lọ́kan òjọ̀kan. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. A wà lórí Facebook, a wà ní Instagram, a wà ní Agbẹ́yẹfò, a wà ní YouTube náà. Ṣé rí YouTube wa, ẹ má kàn sọ pé ẹ kàn ń wò ó. Ṣé rí, kẹ́ ẹ wò, kẹ́ ẹ like, ẹ kẹ́ ẹ subscribe, kẹ́ wá fún wa lésì, kẹ́ tún tẹ bẹ́ẹ̀lì.
Ẹ tún tẹ bẹ́ẹ̀lì. So that a bá ti upload, ẹ lè máa rí.
Kẹ́ tẹ ẹ tẹ̀lé wa.
A máa sọ fún yín pa ti upload.
Bẹ́ẹ̀ ni, gbogbo yín pátápátá, ẹ tẹ̀lé wa, àwa náà tẹ̀lé yín, Ọlọ́run wa tẹ̀lé gbogbo wa.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, yẹn ni tí ètò àwọn ibi tó yín létí nípa ti ọ̀rọ̀ NNPC. Ṣé ẹ bá gbàgbé ọ̀rọ̀ epo tó wọ́n yìí, epo wọn, ẹ má jà parọ́ fúnra wa.
Wọ́n.
Ọláyínká ní kọ́kọ́ béèrè ká tó sọ àkórí ìlú náà ń tẹpo jálẹ̀ epo ládùúgbò ẹ̀.
250 ni.
À ń tà níbòmí ní 300.
250. Wọ́n tún ti yí.
Wọ́n tún yí.
Wọ́n tún yí mítà wọn.
Wọ́n tó yí mítà wọn.
Torí tẹ bá ra 5 litres, kò kúnnú ike tó ń kún mọ́ tẹ́lẹ̀.
Kò kúnnú kẹ mọ́ 250 náà sì ń tà.
Yẹn epo kan wà tàtúrà lánàá, ó fẹ́ green.
Ó rùn.
Kò mọ́.
Àkíyèsí náà ni pé kíjọba kó mójútó. Wọ́n tó wá ní nǹkan tó yẹ pé àwọn kan tó ń sọ wọ́n náà lè epo kan wà ńbẹ̀ tí wọ́n bá rà, wọ́n ní confam ni, kò ní gbẹ. Mi ìfẹ́ máa dáhùn fún wa lópò olówó, mi bá dárúkọ ní epo. Ẹ̀yin lè epo tẹ́ ẹ bá ń gbọ́ wa, ẹ̀yin ẹ kàn sí mi, a máa sọ̀rọ̀ yín. Owó tá a máa gbà á dárúkọ yín, ṣùgbọ́n wọn ò sọ fún wa, wọn ò sanwó fún wa láti lè dárúkọ.
A máa dárúkọ yín, bẹ́ẹ̀ ni. Àwùgbọ́ ni.
Ṣùgbọ́n náà àwọn kan tẹ́ ẹ bá ra 20 litres kẹ́tọ́rin ibùsọ̀ 10, ẹ máa wò pé àbọ̀rọ̀mi náà lọ sínú kínní yìí.
A ní ẹnìkan ní ìgbà tóun débi tóun lọ, ó lóun wá lọ tẹ́ nǹkan sí abẹ́ mọ́tò pé àbí epo ti ń jò ní.
Ọbẹ̀ epo ń jò dànù. Abẹ́
Ó lóun wá dúró fún bíi 20 minutes, àwọn rí i pé nǹkan kò jò síbẹ̀, á jẹ́ pé ó ń gbẹ ní.
epo òjò Ó ti pẹ́. Ẹ wọ́n ti wá sọ fún wa báyìí o, ẹ̀yin tó jẹ́ group managing director ẹ̀ ti NNPC, ó fi kíní kan tó wà létí. Ó nítorí pé iléeṣẹ́ modular owó price epo pẹtiró tí ò ṣe déédé, tó ṣe sége sége náà, ò lè jẹ́ kí àwọn modular refinery kí wọ́n lè ṣe kán lè fọ epo ẹ̀yìn tó yẹ pọ́n gbà wọ́n láàyè.
Tí ò ṣe déédé. Produce.
Wọ́n ní ìbá ṣe kínni, wọ́n lè ṣe 30.
Wọ́n ní wọ́n máa ń ṣe 30
50, 30,000 litres.
Barrels.
Barrels.
Yes, wọ́n máa ń ṣe 30,000 barrels ní ojúmọ́ kan, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé owó epo ò dúró sójú kan, kò jẹ́ kí wọ́n lè farabalẹ̀ ṣiṣẹ́ wọn bó ṣe ṣiṣẹ́. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ní Edo State àti Imo, wọ́n ní ibi tó yẹ pọ̀ gan, tó yẹ pé tó bá ń produce, tó ń ṣe epo yìí every time, a máa ní epo dáadáa.
Wọ́n pọ̀ tó pọ̀ dáadáa. A máa rí epo náà Nàìjíríà.
But ṣùgbọ́n ìkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò ní Wọ́n fix pé Wọn lẹ́mọ̀ pé iye báyìí ni kó máa jẹ́.
Iye báyìí ni wọ́n ń tà á. Wọ́n ní fixed price.
Kò jẹ́ kó wú àwọn yẹn náà lórí ní àwọn mọ̀dúlà yẹn pé kí wọ́n lè máa ṣe epo yìí bí wọ́n ṣe ń ṣe.
OPEC la máa rawọ́ sí kán jọ nítorí ọlọ kán jẹ́ kí owó epo per barrel Kó dúró sójú kan.
Kó dúró sójú kan.
Ẹni tẹ́ ẹ bá ti wá gbàgbé, lọ́dún tó kọjá, ó dà pọ́n ti iye tó ní ká máa per barrel tó yẹ ká máa ṣe lójúmọ́, ó ti gòkè sí i, ó ti pọ̀.
Tó ní ká máa gbà. Ó ti tó ìlọ́po mẹ́rin báyìí.
Ó ti pọ̀, ṣùgbọ́n a lè kò ṣe a lè a lágbára láti iye tó ní ká gbé kalẹ̀, a lágbára láti gbé kalẹ̀.
Ká gbé síta.
Ẹ tó bá pé iye tí wọ́n ń gbà kì í ṣe pé ó yẹ ségesège ni àwọn mòdúlà ó ṣe é ṣe. Wọ́n ní àìrí tó lè pè tó lè ṣe 50,000 barrel per day, ṣùgbọ́n ó lè máa bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ kan náà, kókó ẹ̀ bá 10,000 barrel per day.
Per day.
Ok, wọ́n ló wà ní Edo, Delta, Imo
Edo, Imo. Wọ́n náà àwọn tún gbèrò pé àwọn tún fẹ́ kó tún wà káàkiri náà, kó má jẹ́ àwọn ìlú yẹn nìkan. Wọ́n tún gbèrò pé láìpẹ́ láì jìn pé kó tún wà káàkiri.
Kó wà káàkiri.
Ìgbà tán dẹ̀ tí wọ́n á ń gbèrò pé kó wà káàkiri yẹn, èyí tó ṣe kókó ni pé kí owó epo kó dúró sí
kó dúró sójú kan. Ẹ nípa ètò tí wọ́n ṣẹlẹ̀ ní Ukraine, ìbọnà Ukraine.
Ukraine.
Ukraine, Ukraine, ok, àwọn aráàlú ní Ukraine, Ukraine, ní Ukraine, wọ́n fẹ́ dà ọ̀rọ̀ yín ní ìtàsọ̀ tó kọjá tẹ́lẹ̀ ọmọ yín ní Nàìjíríà fẹ́ gbẹ̀mí lẹ́nu gbogbo ìgbà mò ń sọ lórí ètò kọ́ lọ́ọ́ ṣàánú wa. Ukraine, tó ṣẹlẹ̀ ní Ukraine báyìí, ó ti jẹ́ kí owó ẹyẹ tí wọ́n ń ra epo ó ti gòkè Ó ti gòkè.
Kó tún wọ́n sí i.
Ṣebí tí àwọn wò ni pé bóyá ọ̀rọ̀ ọjọ́ mi ni ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, wọ́n ká kó yan létí àwọn aráalé. $80 ní $80 ni wọ́n gbé bọ́jẹ̀tì wálé lórí nígbà tó ń ṣe bọ́jẹ̀tì. Nísìnyí tó yẹ pé láàárín ìbá díẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ogun abẹ́lé, ogun orílẹ̀-èdè sórílẹ̀-èdè láàárín Russia àti Ukraine, tọwọ́ ti lọ sí 105, ó ti lọ sí bíi 118 gan báyìí.
pẹ̀lú àwọn Russia, bẹ́ẹ̀ ni. Ukraine.
Ẹ wo kán yọ iye yẹn kúrò ńbẹ̀. Ṣé ìjọba wa, ṣé kìí ṣe pé owó ìnákúnà náà máa tún ná, àpapín náà máa fi ṣe wọn lọ́rọ̀ ọjọ́ mi ni?
Gẹ́gẹ́ bí Adéjọkẹ́ sí ọ̀rọ̀ ọjọ́ mi ni tá bá ti débi káfọ́.
Ọjọ́ mi ni. Ààyè tó ti wà ń bẹ̀ yẹn, káwọn ìjọba wa kán ronú o, kán ronú o, kán ronú jinlẹ̀ o, nítorí pé OPEC tó ní ó yẹ mọ́ kó bọ̀ tó tún gbé sí 1.7 kìíní kan mílíọ̀nù trillion parẹ̀ náà ní ká máa rà, ká máa supply sí.
Kán bá wa rò sí i. Kí ló dé?
Ah, ẹ jọ, owó ìyàtọ̀ yẹn, ẹ jẹ́ ká fi ṣe nǹkan gidi fún orílẹ̀-èdè Nàìjíríà, kára tu àwọn èèyàn. Ìyẹn ní abala tìyẹn. Ọ̀rọ̀ tó wá hàn dé, ìròyìn tó tún hàn dé olúwa láti ẹnu bàbá wa Ayọ̀ Adébánjọ, wọ́n ní pé Afẹ́nifẹ́re fọwọ́ sí kí ààrẹ kó wá láti ìlà oòrùn ti gúúsù ní ọdún 2023. Àlejò wa tá a máa gbà lórí ètò ẹ, wọ́n lè má darapọ̀ mọ́ wa, a máa fọn ìpè sí wọn tá a máa fi bá wa sọ̀rọ̀. Ìbéèrè gangan lórí nǹkan tí bàbá Adébánjọ sọ, a máa béèrè lọ́wọ́ wọn kí ni ojú ìwòye tiwọn. Ká padà sórí ọ̀rọ̀ tí bàbá wa Adébánjọ.
Ṣùgbọ́n tèmi bá wò, bẹ́mi ṣe wò ọ̀rọ̀ tí bàbá wa Adébánjọ sọ, ó tọ̀nà ní ọ̀nà tiwọn. Ní ọ̀dọ̀ tiwọn, àwọn sọ bó ṣe rí ni. Bó dẹ̀ ṣe rí lọ́dọ̀ tèmi lèmi náà sọ. Ọ̀tọ̀ ni bó ṣe rí lọ́dọ̀ tiyín, ọ̀tọ̀ dẹ̀ ni bó ṣe rí lọ́dọ̀ Nine Tó bá ti jẹ́ 9 lọ́dọ̀ tèmi, á jẹ́ 6 lọ́dọ̀ tiẹ̀.
N tó kọjú sóní kálukú bí ìlú gángan ni. Ó lè jẹ́ six lọ́dọ̀ mi.
Now, ṣe rí nǹkan tí bàbá wa sọ ni wípé tẹ́ bá wo bàbá wa Ọbásanjọ́, wọ́n lo ọdún 8.
Láti gbà tá a ti bẹ̀rẹ̀ ní sáà yìí ni, láti 1999.
Láti Láti tá a ti bẹ̀rẹ̀ alágbádá wọ́n ṣe Àwọn ṣé South South náà ni àbí ta ni Jonathan?
ètò ìṣèjọba padà ní 1999. South South.
Àwọn náà ṣe oṣù ọdún 6. àbí Pé
Ọdún 6. Káyọ̀ pọ́dún 8, wọ́n fọdún 2 ṣe igbákejì.
Wọ́n jọdún.
Wọ́n fọdún 6
Tẹ́ bá tún wá wò dáadáa, àwọn bàbá wa Buhari, àwọn náà ti lo ọdún 8, bó tiẹ̀ jẹ́ jẹ́ kó sì dọdún tó ń bọ̀ kó tó pé Ṣùgbọ́n ó ti kíkú má ti pa wọ́n, ó ti dájú pé ọdún 8 wọn máa pé, torí péréte lọ́run ló kù.
Ọdún 8. Kò tí kó tó pọ́dún 8.
A wá wò pé ibo ló tún yẹ kó lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe pín nígbà yẹn.
Báwọn
Ilẹ̀ Ìgbò ni, ilẹ̀ Ìgbò ló yẹ kí ó lọ ní ìsinyìí, kó kí kinní yẹn lè kárí, kó má di pé torí wọ́n ti fi ṣe èyí jẹ, èmi ò jẹ, ìwọ jẹ, èmi ò jẹ.
Bóyá ló pé bóyá nǹkan tó ń fà á tí táwọn kan fi Táwọn fi sọ tí wọ́n tún fojú wòye pé ìtorí federal character takú là sọ sínú ìwé òfin pé kí dọ́gbadọ́gba ká lè pín dọ́gbadọ́gba.
táwọn fi sọ ọ̀rọ̀ tí wọ́n nìyẹn. Kó má sí pé èèyàn kan yan èèyàn kan jẹ.
Jẹ.
Tá a bá wá ní pé ká pín dọ́gbadọ́gba lóòótọ́, ilẹ̀ Ìgbò ló yẹ kó lọ, pé òkè ò káwọn náà mú èèyàn wá pé ó dà ẹni yìí.
ló yẹ kó lọ. Ojú ìwòye títí wọn ni bọ́ èmi kan tèmi kàn wò bẹ́ẹ̀ ni pé ṣé ẹ rí i, ó ti tójọ́ 3 kan tá a ti ń fà lórí pé tó bá lọ bí kò lọ ọ̀hún, ibo gangan la ó wà, ó dàbí ó wà lára nǹkan tí àlejò wò bá sọ̀rọ̀ débẹ̀, ó ṣeé ṣe ká béèrè ọ̀rọ̀ nípa ẹ̀. Ibo ni ṣé àlàfo yẹn wà nínú ìwé òfin pé tí eléyìí bá jẹ fọdún 4 àbọ̀dún 8, a mọ̀ pé wọ́n ní pé ààrẹ òjòjò ọdún 8 lọ, gómìnà òjò ọdún 8 lọ, local government gan àti ẹ̀mọ̀ pé ọdún 6 àbọ̀dún 4 náà lò.
Ọdún ọdún 4 ni.
Kò tiẹ̀ yé mi báyìí. Mo kò pé 8 kọ́ lè lo two terms, ọdún 4 4 méjì àbí mẹ́ta mẹ́ta méjì.
Ọdún 4 ni. ọdún 4 4, bẹ́ẹ̀ni. Ọdún méjì méjì.
Ọdún méjì méjì. Wọ́n ti da gbogbo ẹ̀rú. Bóyá ó wà nínú òfin pé tí èèyàn bá ti jẹ, tá bá ti mú ààrẹ wá láti ìlà ààrẹ wá Tó bá ti lo ọdún 8, kó tún yí sí ibòmíì.
Níbikíbi tó bá ti mú.
Àmọ́ pé gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, north south là ń ṣe. Nígbà tó tún yá, wọ́n sọ di north east west, ṣùgbọ́n sìn ó ti di north west, north east, north west, north central. Ìsàlẹ̀ náà ó ti di south west, south south, south south, wọ́n bá tẹ̀sán ní south west náà, south central, ṣùgbọ́n south south náà pé àti south east.
South Central.
Ẹ tẹ́ bá wò wọ́n ṣe tó látìgbà tá a ti padà, ó kọ́ bẹ́ẹ̀ láti west ń bí báyìí, wọ́n padà sókè lọ́hùn ní òkè kan náà lọ, òkè náà lọ, òkè náà lọ.
Wọ́n lọ sáàárín, Àárín lọ.
Jẹ́ bàbá tó kú yìí, Yar'Adua tó kú, wọ́n padà lọ síbẹ̀.
Yar'Adua, òótọ́ ni, Yar'Adua kọ́kọ́ Kó tó di pé a gbé bàbá.
Jonathan wá bá Yar'Adua parí term ẹ̀.
Àwa wá sáàárín.
Lẹ́yìn náà ni Jonathan wá ṣe ń bẹ̀.
Wá parí ẹ̀, láti wá padà lọ sísàlẹ̀.
Ó ní tó sọ pé ó ti lọ west, north, south south, wọ́n tó wá dá padà sí central, North.
Àbí? North.
Now, nígbà tí wọ́n sọ pé kó wá sí north east, kí ni àmúyẹ tó yẹ kí wọ́n lò tó bá ní pé kó má padà lọ bẹ̀, àwọn ò fẹ́ kó wà ń bẹ̀? Ṣé àwọn kan lẹ́tọ̀ọ́ láti máa sọ fáwọn kan pé wọ́n lẹ́tọ̀ọ́ sí orí àléfà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà?
Kì í ṣe pé bóyá wọ́n nẹ́tọ̀ọ́ àbí wọn ò nẹ́tọ̀ọ́, ṣùgbọ́n táwa náà bá gbé yẹ̀wò, nígbà tí èèyàn kan bá ti lọ sí láti ibì kan tó ti gba ibẹ̀ wọlé tẹ́lẹ̀, kó fẹ́ lòmíì náà láyé.
Kó fẹ́ lómi náà, kó fẹ́ lómi náà láyé.
Kó fẹ́ lòmíì láyé.
Ojú òye tí wọ́n nìyẹn, wọ́n ní pé kó fẹ́ lómi náà Ẹnì kan kì í jẹ kílẹ̀ ò fẹ́.
Kó fẹ́ lòmíì láyé. Ẹnì kan jẹ kílẹ̀ fẹ́.
Torí náà bá fún wọn láàyè, wọ́n ti sọ pé tí ààrẹ ò bá ti wá láti east orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa yọ àdá sí i.
Kò lè dúró bẹ́ẹ̀ ni.
Wọ́n àgbàgbé Jonathan ní ẹgbàgbé ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, bọ́n ṣe pariwo ńgbà tó ń títí títí nìyẹn dèsìn orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì pín.
Kò tí ì pín o.
Ṣùgbọ́n àtò Ọlọ́run, ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, ẹ ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀ o, torí ta tó fẹ́ gbẹnu nígbà tá a bá padà wọlé, wọ́n tó fẹ́ à ń bọ̀ nà. Yé ẹ̀yin èèyàn mi nílé, nígbà kan àwọn kan máa ń pè mí ní Jẹ̀gárẹ̀s. Ẹni kí ló fi ń pè mí Jẹ̀gárẹ̀s?
Torí ọ̀rọ̀.
Wọ́n fi mí ṣe adelé caretaker chairman ẹgbẹ́ Yorùbá Broadcasters Association. Èmi náà ni mo lẹ́tọ̀ọ́ láti ṣe ìbò fáwọn tó máa bọ́ sórí ojúṣe orí àga. Wọ́n wá rí pé ńgbà tí mo wà ń bẹ̀rẹ̀ pé obìnrin là wá, no nonsense, kò sí.
Kò sí màgòmágó, kò sí gbàjẹ́ rí ọwọ́ ẹ̀.
Tààràtà ni, kò pé ò wọlé, ò dìbò, ò ṣe, kò sí pé afẹ́ rí ẹlẹ́ ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ ojú bàbá mi máa sọ.
Kí ẹ gbogbo èèyàn gbọ́.
Nígbà lẹ́yìn tán dìbò tán náà bá sọ mí Jẹ̀gá rẹ̀, èmi náà fẹ́ sọ nǹkan tí Jẹ̀gá gangan sọ báyìí. Ó sọ̀rọ̀ o.
Wọ́n sọ.
Bàbá ìsọkù ọ̀rọ̀.
Wọ́n sọ.
Inú mi wá dùn pé ara àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ olóye làwọn náà, ṣùgbọ́n torí pé wọ́n wẹ̀ wọ́n yán kọ̀ọ̀kan Nínú ìdìbò tó wáyé gbà náà, wọ́n ní pé Jẹ̀gá ti parí ọ̀rọ̀, kígbe síta, ó ní ìjọba olúkúrúmuṣu, ìyẹn ìjọba tó ń ṣe rádà rádà ẹ kò kàn mí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní pé tí ó ń kó ìjìyà bá gbogbo wa pátápátá, ọmọ ọ̀sán ló ń kó pọ́npọ́n báyẹn o, wípé ó wá látọwọ́ àwọn ẹbí yẹn, wá látọwọ́ àwọn aláìṣòótọ́ tí wọ́n ń darí, tán pera wọn ní adarí, tán pera wọn ní olórí. Ó bá jẹ́ èmi wá kọ́ fẹ́ kó pọ̀, ó bá jẹ́ olóṣèlú, ó bá jẹ́
Ó bá jẹ́ adarí ìjọ.
Adarí ìjọ.
Tó bá ti ṣe dáadáa.
Tó bá ṣe dáadáa.
Ó bá jẹ́ adarí ilé iṣẹ́.
Adarí ẹ̀sìn, adarí ilé ẹ̀sìn, adarí ilé iṣẹ́ ìjọba, àti kí ló ń pè wọ́n náà, àwọn unionist, labour.
Àwọn labour, àwọn yes.
Gbogbo wọn.
Tó bá ti ṣe dáadáa.
Ipò tí ìjọ ìṣèjọba wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó rí rádaràda tẹ̀ ń ṣe, gbogbo yín pátápátá báyìí lẹ́ lọ́wọ́ ń bẹ. Wọ́n mi rántí tó bá ń kọ́ gbà yẹn, ṣé yín náà lọ́wọ́ ń bẹ? Iléèwé la ti ń kọ́, àwa náà gbìyànjú gbàtà wà léèwé.
Nǹkan tí wọ́n tí bàbá wa ń sọ ni wípé ẹ bá wo ọ̀rọ̀ wọn yìí, ó bọ́ sí ojú ọ̀nà dáadáa.
Dáadáa ni.
Nítorí pé wọ́n jẹ́ kó yé wa pé bí a ṣe ń ṣe, bí àwọn èèyàn ṣe ń ṣe, àwọn olórí wa, àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkan kan, ó máa jẹ́ kí ìlú Nàìjíríà wa yìí kó ṣubú yakata.
Tí o bá dẹ̀ tí o ti ṣubú ẹ̀, wọ́n náà ń sán náà, wọ́n roko ẹ̀.
Wọ́n ní ṣe ló ń Ó ti ń sán.
Wọ́n roko ẹ̀.
So bó ṣe ń sán tọ́dẹ̀ ń roko ẹ̀ yìí, wọ́n ní tí a ò bá ṣọ́ra, ó máa ṣubú yakata. Tó bá dẹ̀ ti ṣubú yakata, báwo la ṣe fẹ́ gbé? Nǹkan tí wọ́n wá ń sọ yìí, ó bẹ̀rẹ̀ láti òkè.
Pátápátá.
Láti òkè ni wọ́n ní amúkù
ẹrù ẹ̀ wọ́.
Tẹ bá rí ẹni tó jí oúnjẹ tó máa jẹ, wọ́n á lù ú nílùkulù. Tẹ bá rí àwọn olóṣèlú wa, ilé iṣẹ́ ó tọ́ ní orí ilé iṣẹ́.
Àbúrò ó kàròyìn tó jáde ní tó ṣẹlẹ̀ ní Kogi, Èkìtì.
Èwo níjọ́ wo?
Ẹni tó jí fóònù àti ṣé ó jí fóònù ni?
Ó lè jẹ́ fẹ́ ó fẹ́ Àwọn
Àbí kankan tó ṣe gbogbo tó jí òjò 15,000 wọ́n sì fún lẹ́wọ̀n ọdún 5.
Àgbè lẹ́yìn ẹni tó jalè.
17 àbí 15,000.
Tó bá ní béèrè, ṣùgbọ́n ẹni tó bá lè lọ, tó lè lọ jí nǹkan tó lè tó fẹ́ jẹ, ebi ń pa ni.
Ebi ń pa ni, bóyá tí wàá tọrọ.
Ó bóyá wàá Tọrọ wọn ò fún.
wọn fún.
Ó lè ti dọ́dọ̀ àwọn olórí wa yìí kankan, ó jẹ́ pé àwọn ajá wọn tó wà lẹ́nu ọ̀nà ló lè dànù.
Náà lè dànù.
Á wá wò pé kébi má pa òun kú. Á dẹ̀ tán bá wá fúnra ẹni ẹwẹ́ni tó jí fóònù tó fún ní ẹ̀wọ̀n ọdún mélòó?
Bóyá fóònù rẹ ló jí ni, bóyá 15 àbí 17,000 lóye wọ́n ṣe wọ́n fún lẹ́wọ̀n ọdún 5.
Ọdún 5.
Ní bá ń ṣàwàdà, wọ́n ní tó bá kó ya kúrò nípínlẹ̀ Èkìtì lọ Àbújá, tó bá ti jẹ́ bílíọ̀nù bílíọ̀nù, wọ́n fún ẹ ní 2 years concurrently.
Kó yá lọ bòmíì. Ẹ jẹ́ Ẹ jẹ́ mẹ́nu bà Abba Kyari. Ládùúrú owó tó sọ pé
Wọ́n ti fọwọ́ sí sọ ní kó máa wọ́n lọ.
Láti jọ torí pé Àwọn òkè òkun lọ́hùn ń dá sí, wọ́n ń yọjú sí.
kó máa wọ́n lọ, wọ́n ti ní kó máa wọ́n lọ. Ìgbà tó ń kọ́ ń dá sí wọn dá Nàìjíríà ò tí ì rí Ìgbà tí NDLEA wá sọ pé ọ̀gbẹ́ni iṣẹ́.
Wọn ò tí ì rí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé olórí olórí tí wọ́n máa ọjà nígbà kan ta kà lórí ní ìròyìn pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe agbátẹrù àwọn agbésùmọ̀mí, wọn ò fẹ́ dárúkọ wọn.
Wọn àdárúkọ wọn bá ṣe sọ ẹ Wọ́n ti ṣèlérí pé bí oṣù kẹta náà la wà yìí, àwọn ní pé kí oṣù kejì tó parí, àwọn aforúkọlẹ̀ ẹ ṣe pé àṣẹbọ ọ̀sẹ̀ náà lóṣù kejì àti oṣù kẹta.
Irú àwọn èèyàn ò lè lọ ẹ̀wọ̀n bẹ́ẹ̀. Ó ti parí. Títí ọ̀sẹ̀ 2 wọ́n á fi hàn.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ sí
Ṣùgbọ́n kí là ń sọ ni wípé ìwà ìbàjẹ́, olórin kan kan nígbà kan, ó ní poor man wey steal, ó ní wọ́n máa ṣó ẹ̀ lójú fọ́nrán, wọ́n á sọ pé ó jẹ́, ó ní ṣùgbọ́n rich man tó loot treasury wa, tó nǹkan tó yẹ kó fún wa, Tó ẹ̀ṣẹ́ tó léjò gbowó mi, àárín yẹn mọ́, wọn ò ṣe nǹkan kan fún ó wà nínú ilé ẹ̀, ó ń jẹun tó ń ẹni tá a dẹ̀ ń sọ yìí, ó ní ànító, ó ní àníṣẹ́kù, wọ́n tún dànù.
tó léjò gbowó mi. Ó tún kó sí.
Ó tún kó sí i. Ẹni tí ò wá ní rárá, tó jẹ́ pé ẹni tó lọ jí 15,000 yẹn, ó lè ní nǹkan kan tó fẹ́ fi ṣe, ó lè jẹ́ ìyàwó àbí ọkọ àbí ọmọ ló wò pé tí n bá ṣe nǹkan kan, àwọn èèyàn máa kú. Kí là ń sọ ni wípé àtolórí wa ló ti bẹ̀rẹ̀. Nígbà tí a bá ń jẹ àjẹ ìbánu, mo bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí ń pọmọ ẹlòmíì, ìlú yìí máa ṣubú yakata. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí ìlú wa ṣubú yakata.
Kára bẹ̀ lọ́wọ́ àwọn ará Ukraine o.
Bẹ́ẹ̀ ni.
Tó ń ṣẹlẹ̀. Àwọn tó ti kú, Àwọn míì ti kú.
Gbogbo nǹkan tó sọnù yẹn.
Wọ́n ti di Wọ́n ti dogun léńdé sílùú mi. Èèyàn kan tiẹ̀ sọ ní bí wọ́n ti gba visa Ukraine pò ń fẹ́ lọ, ọmọ Nàìjíríà ipò tẹ̀ ń lọ́rùn. Àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun náà tó wà ń bẹ̀ tán ní kọ́ máa bọ̀ ńlé, wọ́n lè gba Poland, Romania, Hungary, wọ́n lè gbà wálé. Wọ́n bá ní ó táwọn lọ́rùn kan kú sọ̀jú kọ́ máa bọ̀ lóde Nàìjíríà lọ. Wọ́n ti wá yọ̀ǹda pléènì báyìí pé kán lọ máa kó wọn. Nígbà tán ní kán yọ̀ǹda pléènì kán lọ máa kó wọn, owó tán ní òsì kò sí, over five kìíní kan billion dollars ni ààrẹ fọwọ́ sí pé kán lọ máa fi kó wọn. Owó tán fẹ́ fi kó wọn, nígbà tán yọ bíi $5 billion tàbí tán kó gẹ́gẹ́ tán ní kán lọ máa fi kó wọn, kí náà fẹ́ fọwọ́ yẹn ṣe? Wọ́n wá ṣàlàyé, wọ́n sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní owó oúnjẹ wọn tán, àwọn tó lọ owó oúnjẹ bóyá tán ti jẹ́ kán tó dọ̀hún àbí tán máa fi kó padà wọlé. Gbogbo oríṣiríṣi náà kàn ń sọ. Ṣé ẹ rí bàbá yẹn Àtàírù Jẹ̀gà, Professor ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gà, àárín wọn ló wà tẹ́lẹ̀. Bó ti jẹ́ pé kànjọ́ máa ṣe owó òlú mọ̀kùmọ̀kù, èmi ò mọ̀ o, torí ìbò tí ó ṣe kọjá yìí ọ̀rẹ́ táwọn fún gbọ́ òṣùbà sàdánkátà fún èyí tó ṣe nígbà tó fi jẹ́ INEC chairman nígbà yẹn di ọ̀la, ó ì jẹ́ kó lẹ́nu láti sọ̀rọ̀ pé ó ṣe nǹkan gidi. Ní ọjọ́ Wednesday tó sọ̀rọ̀ yìí níbi 2022 Workers Political Conference organized by Nigeria Labour Congress, níbẹ̀ náà ti sọ̀rọ̀ jáde nílùú Àbújá. Wọ́n wá ṣe àpèjúwe pé ètò ìdìbò 2023 general election wa gbogbogbò wípé ó wà critical gan, ó ní nǹkan tá a gbọ́dọ̀ mójútó, tá a fura sí, tó yẹ pé táwọn bá ṣọ́ra, gẹ́gẹ́ bọ́lá Yínká ti sọ, ó máa tú ìlú yìí, pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, kò tí ì tú, ṣùgbọ́n ti ń sanko bó ṣe máa tú.
kó má tú ìlú
Gbogbo ọwọ́ báyìí nìkan kó sórí kẹ́ni orí table, hands on deck, desk, hands on desk, ẹ kó sórí tábìlì, torí nǹkan tí ó lè tẹ̀yìn gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ jáde, pé àwọn olórí nípa ìsòtọ́ wọ́n dijú. Èèyàn kan ìsọ láìpẹ́, Ọláyínká, ó ní pé nígbà tí àwọn bàbá wa, àwọn tó ń jẹ́ bàbá ńgbà náà nínú òṣèlú, àwa náà ń kàánú ìwé bá tiẹ̀ sí ń bẹ̀, kí bàbá Awólọ́wọ̀ tó kú, ní ìròpọ̀ ọmọ ẹ̀ kankan àbíyàwó ẹ̀ ó gbé àpótí, ó fà sí ipò àbí nǹkan kan.
Máa jókòó síbẹ̀.
Ṣùgbọ́n láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ yìí, bó tẹ̀ jẹ́ pé ọmọ ààrẹ gangan ìmíì ó di sẹ́nétọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àti àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ọmọ wọn wà nílé ìgbìmọ̀ aṣòfin, ìyàwó ẹlòmíì wà nílé ìgbìmọ̀ aṣòfin, ààrẹ náà ni. Kì í ṣe pé à ń sọ pé kò tọ̀nà láì jẹ́ kan wà ń bẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn lo àkàbà tí wọ́n orí àkàbà tí bàbá àbí ọkọ tó ti gùn, òun náà fi ń bọ́ síbẹ̀. Wọ́n léèyàn kan kì í jẹ kílẹ̀ ò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nù wọn tí irú nǹkan báyìí ti wà ní àkàtà wọn, kò jẹ́ káwọn aráàlú tó bá sọ̀rọ̀ wọ́n ní rárá ń pẹ́jà rẹ, bàbá jẹ, ọmọ jẹ, ẹ̀gbọ́n jẹ, àbúrò jẹ, àwọn nìkan náà dálé ayé fún ni. Gbogbo orúkọ bẹ́ẹ̀ làwọn aráàlú náà ń wò láti fi sọ àwọn nǹkan tó ń fẹ́ ṣe. Ṣùgbọ́n bóyá kẹ́ sọ̀rọ̀ tó náà, wọ́n yìí mú dá wa lójú pé ìbò yín ó máa count, wọ́n máa kà ó, tó wọ́n ti fọwọ́ sí electronic voting àbí so ó máa kà á, kò sí wọ́n tó máa dá sí.
A máa wò.
Ẹ a máa wò ó. Jẹ́ ká wo ti ètò tó wá wọ̀n bẹ́ẹ̀ tó fẹ́ fi ara pẹ́ ara wa tí ò tọ́, tí ò yẹ, òun náà ní ètò tó fẹ́ pẹ̀ kẹ́lù tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Olùkọ́ yunifásitì kan ní ìgbéyàwó sùn ẹ̀tún ọ̀ka Lẹ́yìn 20 years, ọ̀nà kan tó àwọn
lẹ́yìn 20 ọdún. Ọ̀nà méjì ni.
Ọ̀nà kínní.
Wọ́n ní tó bá kọjú sí ẹ kò Tó bá kẹ̀yìn sí ẹ kò, tó bá kù wọ nìkan térò ara ẹ̀ pa.
Kò ta.
Ọ̀nà méjì ni bí mo ṣe sọ. Ó lè jẹ́ pé látọwọ́ ọkùnrin yẹn ni, ó lè jẹ́ pé látọwọ́ obìnrin ni, torí àwa méjèèjì la mọ̀ wá ara wa nínú ilé.
Dókítà àti professor.
Kí obìnrin tó lè sọ wípé ẹ tú ìgbéyàwó yìí ká, ó lè ti ní àwọn nǹkan tó ń fojú ṣe, tó wá wò pé tí ìgbéyàwó yìí ò bá túká, ó lè kó bá àwọn ọmọ.
Tó ti ń pọ̀ mọ́ra.
Ó lè jẹ́ yẹn. Ó dẹ̀ lè jẹ́ kó wò pé ọkùnrin yìí kò jẹ́ kí n lọ síwájú bó ṣe yẹ kí n lọ, tí n bá ti ń lọ ń fà mí sẹ́yìn ni.
fà mí Sẹ́yìn.
Torí pé wọ́n sọ pé wọ́n jọ ń ṣiṣẹ́ ní ibì kan náà ni. Ó lè jẹ́ ibi iṣẹ́ lọ ti wò pé, à, eléyìí ó dàbí pé kò fẹ́ lọ síwájú, Tóun dẹ̀ fẹ́ fò ṣẹ́ mọ̀, a ní àwọn career women tó jẹ́ pé iṣẹ́ ni wọ́n gbèrú, torí pé ìgbéyàwó 30 ọdún á ti produce ọmọ tó ti ju ọmọ 15 years lọ. Bẹ́ẹ̀ ni, ọmọ tó ti wá 15 years, ká sọ pé ọmọ 15 years ni àkọ́bí wọn, ká sọ bẹ́ẹ̀, ọmọ yẹn ti gbọ́n, ó ti mọ ọ̀tún sí òsì. Tó bá tiẹ̀ fẹ́ túká, ó yẹ kó jẹ́ ìgbà táwọn ọmọ yẹn wà ní kékeré tí wọn ò tí ì mọ nǹkan kan. Ó lè ní excuse pé, "Ah, mi ì fẹ́ kó corrupt àwọn ọmọ yẹn, mi ì fẹ́ kó fi nǹkan sí wọn."
Ó dáa náà. Ní ti ọ̀dọ́ Láyínká nìyẹn, mi wá sọ kínní kan pé ó better, ó bá dára kí wọ́n kú fẹ̀ kan túká mọ́ ìsọ̀rọ̀ ẹ̀ túká dípò tó máa di pé kan máa gbẹ̀mí lẹ́nu ìkejì. Ó dáa bẹ́ẹ̀, kò ní kálukú gbọ́ tọ̀tọ̀, nítorí pé kí ni, ẹ̀mí ò láàrọ̀, ẹni tó bá pààyàn, ìjọba máa pa, àti oríṣiríṣi ẹjọ́ bẹ́ẹ̀, ilé ẹjọ́ káàkiri. Ẹ̀yẹ ní afẹ́ fi kásẹ̀tì abala ilé yìí nílẹ̀. Tá a bá máa padà dé, ẹ máa gbóhùn wa pẹ̀lú àlejò wa títọ́jú tòní tá a fẹ́ pẹ̀kẹ́lù, ó ní ṣe pẹ̀lú ìpìlẹ̀ àti àgbéyẹ̀wò àtúnṣe ìwé òfin Nàìjíríà ti 1999. Àlejò owó ò ní lè darapọ̀ mọ́ wa lójúkojú, ṣùgbọ́n ẹ máa gbóhùn wọn. Ètò ìlú, iṣẹ́ ìlú náà ni wọ́n bá lọ. Ẹ má yí kúrò ń bẹ́ẹ̀ o, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa pọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé tí ní ọjọ́ Friday. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kí a tó lọ sí ìdánudúró ráńpẹ́ wípé àlejò wa, ẹ̀hùn wọn lè máa gbọ́, wọn ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò báyìí báyìí, ṣùgbọ́n wọn lè máa gbọ́ ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù gẹ́gẹ́ bá ṣe sọ. Tá a bá gbàgbé, àgbéyẹ̀wò ń lọ lórí ọ̀rọ̀ ìwé òfin wa tó gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró, pàápàá jùlọ ti ọdún 1999, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Oríṣiríṣi kùdìẹ̀kudiẹ ló ti ń gbabẹ̀ jáde. Lára ẹ̀ ní ti àwọn tán náà fẹ́ pínyà nítorí pé ìwé òfin yìí kò tẹ́ wọn lọ́rùn bí wọ́n ṣe ń lò, ìyàkọsílẹ̀ ò tẹ́ wọn lọ́rùn. Ara ẹ̀ náà ni àwọn nǹkan tó sọ pé ọ̀rọ̀ gender equality lọ́sẹ̀ ni wọ́n náà dànù nílẹ̀gbìmọ̀ aṣòfin pé ohun tí wọ́n ń béèrè fún pé kán ṣe àtúntò ẹ̀ nínú ìwé òfin lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan òun ló wà. Àlejò mi wà lórí lójú ìlà báyìí. Àwọn náà ni Prince Eniola Ọ̀jájúní, tí wọ́n jẹ́ ààrẹ ọ̀dọ́, National President, Afẹ́nifẹ́re National Youth Council. Ẹ káàsán sà. Ẹ káàsán ní gbogbo ibi tán tí wọ́n gbọ́. Àsán ni wọ́n ń dé, àsán náà ń gbọ́ yín báyìí o, àsán náà ń gbọ́ yín bí o. Ẹ káàsán, ẹ bá dárúkọ yín fara lé, kẹ́ ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re National Youth Council, AYC, nípìnlẹ̀ Nàìjíríà worldwide. Ẹ káàárọ̀, ẹ kójúmọ́, ẹ kójúmọ́ ìnáwó Nàìjíríà.
Gẹ́gẹ́ bí nǹkan tí a sọ fún yín sà, ohun tá a fẹ́ gbéyẹ̀wò ní ìpìlẹ̀ àti àgbéyẹ̀wò ìwé òfin Nàìjíríà èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílé ìgbìmọ̀ aṣòfin báyìí. Gẹ́gẹ́ bí aṣojú ọ̀dọ́, ààrẹ àwọn ọ̀dọ́ ti Afẹ́nifẹ́re, ojú wo lẹ fi wo abala, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀yà wo lẹ fẹ́ kí wọ́n ti wá, àti pàápàá ọ̀dọ́ lẹ fẹ́ kán jẹ́ ni, àbí káwọn bàbá tó ń ṣe lọ kán tẹ̀síwájú?
Ṣé gan olótú, ẹkú ètò ẹ̀dẹ̀ ṣe tí ẹ gbà mí láyè láti lè bá yín sọ wọ́nà tó tẹ̀ lórí ètò láàárọ̀ yìí. Ẹ ṣe rí 1999 constitution tí wọ́n ṣe review lọ́wọ́. I think presently nǹkan tí Nàìjíríà nílò, Nàìjíríà ò ní di 1999 constitution, because tẹ́ bá wo section 1 to the end of the section of that law, kò sí bó ṣe tẹ́lẹ̀ kúnú àbí tó tẹ́ àwọn obìnrin àbí tẹ́ anybody lọ́rùn. Àwọn every sections of that law, èèyàn bíi 10% Pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Afẹ́nifẹ́re tí àwọn bàbá wa ti ń jà fún in the last 50 years is through federation or restructuring of this country. So by doing so, mo ń rọ àwọn members, àwọn legislatives àti distinguished senators of Federal Republic of Nigeria, pàápàá jùlọ àwọn tó wà látò in south west side látọ̀dọ̀ wa, let them look into the 2014 confab. Ṣé ẹ bá rí, mo ti ka document 2014 confab. Tẹ́ bá ka document yẹn, tẹ́ bá gbé yẹ̀wò, tẹ́ bá rí, tí a bá adopt such law and adopt it in our constitutional, it will make Nigeria to develop within a couple of some months, some years, because ó ti set gbogbo every section in our law, bí ọlọ́pàá yóò ṣe ṣiṣẹ́ wọn, bí army yóò ṣe ṣiṣẹ́ wọn, bí òṣèlú yóò ṣe ṣiṣẹ́ wọn, bí gómìnà yóò ṣe ṣiṣẹ́. In fact, in that law, Nàìjíríà ní ẹ̀tọ́ láti pé.
Ah, ojú òpó dà pé ó rebete. A máa tún gbìyànjú láti pe ọmọọba Ẹniọlá Ọ̀jájúní padà, nítorí bí nǹkan tí wọ́n ń tẹ̀síwájú láti bá wa sọ, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, torí wọ́n sọ pé confab 2014, àwọn nǹkan tí àbájáde ìjókòó àpérò 20 wọ́n pè ní confab 2014, ètò bá wá pé àwọn bá rọ àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n jẹ́ kí kó jẹ́ òfin tá a máa tẹ̀lé, pé ó mójútó gbogbo ẹ̀ka kọ̀ọ̀kan. Hello, bàbá.
Hello, mo ń gbọ́ yín máa.
Ẹ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ lọ, ẹ ní pé ẹ bá rọ àwọn member House of Assemblies wa méjèèjì, aṣojúṣòfin àti aṣòfin tàgbà, ipe kí wọ́n gba àbájáde àpérò ìjókòó confab 2014, kí wọ́n jẹ́ kó jẹ́ nǹkan tí wọ́n máa gbà ká máa lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ lè sọ ìdí pàtàkì pẹ̀lú àpẹẹrẹ tó dájú tí ẹ fi sọ bẹ́ẹ̀ fún wa?
Ok, ẹ ṣe gan. Ìdí pàtàkì àti àpẹẹrẹ ni wípé tí a bá tẹ̀lé ìlànà gbogbo nǹkan tí àwọn bàbá over 1,500 members, ethics, Yorùbá, Haúsá, Igbo, Tiv, Calabar, gbogbo wọn tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ sọ, tí wọ́n dẹ̀ jọ agree, tí a bá lè tẹ̀lé àbá yìí, ó máa jẹ́ kí gbogbo every sections of this country láti develop, pàápàá jùlọ issue of policing. Ó sọ nípa local government policing, ó sọ nípa state policing, ó sọ nípa federal police, just like we have the FBI, the CIA. Ṣe understand? Ó tún wá sọ nípa bí wọ́n ṣe máa share revenue formula, kò yẹ yín, bí ó ṣe ń bọ̀ láti local government section lọ sí state, lọ sí federal. Tẹ́ bá rí, in the last 3, 6 months, Governor Wike ó ti bá federal government pọ̀ ọ̀nà tútù nípa federal revenues, owó tí ń wọlé látọ̀dọ̀ federal state. Ṣé if you can easily adopt constitutional review and 2014 confab tí Jonathan ṣe nígbà yẹn, láàrin 2 years, Nigeria máa ní peace, we live with harmony and with love and unity. Ẹni tó bá dé wá pay by then pé àwọn ò lè continue bá ṣe ń ṣe formula yìí, it's easier to go. You understand? I think constitutional review láti 1999, like bẹ́ẹ̀ mẹ́fà láti ṣe kò, it doesn't bring anything to the table. What is the constitutional talk about youth? Tell us section 18 of the 1999 constitution ó sọ nípa some certain thing, free education, this and that. As government make the policy of education be free, they are not making it friendly. Wọn ò jẹ́ kó friendly kò yẹ. And again, our institutions are not working perfectly. By the time we can be able to do all these things, examine it thoroughly, Nigeria, there will be harmony and peace nípìnlẹ̀ Nigeria. So my advice to our honourable members and pàápàá jùlọ, we have about 8 months to go, 8 months to go now. Incoming members àti ààrẹ tó ń bọ̀, tó bá fẹ́ kí ìpìlẹ̀ Nàìjíríà kó máa lọ, kí ọrọ̀ ajé wa kó máa lọ dáadáa, let things move forward, we need to adopt the report of 2014 confab. Now, tó bá ní wọn ọ̀fẹ́ yẹn, El-Rufai review of that law tí Buhari set up, tí El-Rufai give recommendation, tó bá lè tẹ̀lé kan tí El-Rufai committee sọ náà, the same things we are still seeing, the same thing. If Nigeria is truly practice restructuring, issue of Sunday Igboho, issue Nnamdi Kanu, issue all that will not arise, because some people feel that they feel cheated. For example, ẹ wo Zamfara. Zamfara ní gold. Èmi tí mo ń jẹ́ ọmọ Ondo, mo ò benefit láàrin Zamfara. I never benefited from Zamfara gold.
So and Zamfara benefited from Ondo State oil. So equity and justice needs to be paid in this area.
Ẹ bàbá, ẹ gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ ń sìn, tá a bá gbọ́ yín yé, ohun tẹ́ ń sọ ni pé tí wọ́n bá ti lè gba kí a máa lo 2014 òfin ìjókòó confab tí wọ́n bá jáde, wípé nǹkan tí El-Rufai tó tún sọ nígbà tán ní kan review 1999 constitution, pé nǹkan tó sọ wípé wọ́n bá tẹ̀lé, ṣé ẹ̀yin ò rí pé pẹ̀lú ìlànà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ ìgbìmọ̀ ṣòfin lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe ọ̀nà láti rí i pé wọ́n bọ́ sí ojúkò nǹkan tí wọ́n sọ ní ìjókòó 2014? Ṣẹ́yìn ò rí bẹ́ẹ̀ ni?
The same thing la ṣì jọ sọ lótú. The same like just the reason why tí mo sọ ni pé ṣé exercise tí wọ́n ṣe ní House of Rep, the Senate, the hallowed chamber, they are just wasting their time. Gbogbo ọba nǹkan ahmed lè kan yọ lè kan yọ bí kan yọ sí kan yọ bí. Ẹ lọ wo 1999 constitution from section 1 to the end is totally autocracy document. It can never be prosperity or justice to this country. 1999 constitution is a satanic document that needs to be abolished. Tó bá ní wọn fẹ́ 2014 confab, let them call for another confab whereby everybody just like kan tí bàbá òní sọ ní 6 months ago. Bàbá òní sọ wípé ó ní àwọn èèyàn wálé láti padà lọ sí ìsàlẹ̀, go back to the soil, the grassroots. Ibo la ti ṣiṣẹ́, níbo la ti kọ́ṣẹ́? We can easily go and amend it. How many House of Rep àbí senator ló lè lọ sí àdúgbò wọn tó wà ní kọ́lọ́pàá lọ, tó wà ní kó army lọ síbẹ̀? Wọn ò lè lọ because nǹkan tí wọn táwọn ti dá ńlẹ̀. Tó bá lè adopt 2014 confab, let them organize a new confab or let them go back to 1979 and 1978 constitution. 1978 constitution. If you go to 1970 constitution, section 6, section 4, section 5, it has take care of the structure of this country. Ṣé o ní sẹ́ kò sí àlè máa pa làpálàpá kásùgbà I don't know. We can't just be trying to sort the matter from the hair and leave the bottom. The Bible says when the foundation be destroyed, what can the righteous do? The foundation is faulty. It's faulty. And àwọn òṣèlú wa lélẹ̀ bọ́n ṣe wà yẹn, wọ́n ready láti fẹ́ solve issue Nigeria in terms of job creation, in terms of security and employment, in terms of economic policy, because wọ́n mọ̀ pé táwọn bá solve 89% Nigeria, kò ní sí thuggery mọ́. There won't be thuggery again. Wọ́n mọ̀ọ́mọ̀ ń fi poverty sáré Nàìjíríà. Ìkan táwọn pàtàkì lọ ọmọ Afẹ́nifẹ́re National Youth Council tá a fi ń ṣe in the last 4 months ni wípé à ń lọ sọ́dọ̀ INEC, àmì ìṣọ̀pọ̀ àwọn tó ń gba PVC wọn, àlọ́ ń bá wọn gbà, àlọ́ ń kó fún wọn ẹ lọ, because this is the only way. 89% àwọn tó kàwé, wọn ò gba PVC, wọn ò nílò ẹ̀. Àwọn thug ni wọ́n ń lò. So by the time we have all these elite tó bá ní PVC lọ, they can easily come and buy. Then thuggery will become a thing of useless. So the politicians know what they are doing and only the best. That is why I'm urging every Afẹ́ni, ọmọ Afẹ́ni, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, including the South East, the North East, the North West. We need to come together as a youth to make sure that we have a formidable young presidential aspirant, I mean candidate, who can be able to fight against our forefathers, our ancestral fathers. They try their best. Wọ́n ti gbìyànjú, wọn lè ṣe kí wọ́n jẹ́ káwọn ọ̀dọ́ ká tẹ̀ fún 4 years. Bí a ní turn Nigeria around.
Ọmọọba.
So restructuring of this country is the way forward.
Ọmọọba, lára àtúntò tí ẹ̀ ń sọ ń sìn, ó máa ní ṣe pẹ̀lú pé kí oníkálukú náà tí kò ń dìbò tẹ́lẹ̀ kó lọ gba káàdì láti rí i pé ó dá lójú pé ó dìbò. Ẹ kí wọ́n ní kan tẹ́ fẹ́ rí sọ sí ti ọ̀rọ̀ tí ó tẹnu bàbá wa, bàbá Adébánjọ, tí wọ́n sọ báyìí pé ìdí tí federal character pé àwọn fara mọ́ kí ààrẹ ní ọdún 2023 kó ó máa dùn máwọn tó bá jẹ́ pé ìlà oòrùn ló ti wá, ti gúúsù ìlà oòrùn ló ti wá. Ṣé ẹ̀yin náà ní ìgbàgbọ́, bó tẹ̀ jẹ́ pé ọ̀dọ́ ni yín, ẹ ní ìgbàgbọ́ kó jẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́, àti pàápàá tó wá pé bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́, ọ̀dọ́ ni yín, ṣé ẹ̀yin faramọ́ kí ọ̀dọ́ kó di ààrẹ ní ọdún 2023?
Ẹ ṣe gan-an, olùtù. Ṣe rí nǹkan tí bàbá wa Adébánjọ sọ, bàbá wa àgbà olórí Afẹ́nifẹ́re Wọ́dúwàdé sọ, opinion tí wọ́n ní, opinion tí wọ́n pé kí ààrẹ kó wá láti eastern part or láti east, láti north, but ní òfin Nàìjíríà tí a pè ní 1999 constitution, kò sọ wípé Kí ààrẹ kó wá láti Ìlàjẹ àbí láti Ọ̀kà àbí láti Oǹdó àbí láti Ẹ̀gbá. Ó ní ìwọ tó bá jẹ́ ọmọ Nàìjíríà tó bá ní primary school cert, you qualify to become the president. PDP ló gbé satanic zone wá. Iṣẹ́ PDP ni. PDP ló gbé satanic, àwọn ló gbé zone wá. Nísìnyí, zone yẹn kò wá favour PDP gan sìn, kò favour PDP kan. Tábà ní ká wò ó kí lóòótọ́, ká wò ó dáadáa, Ìgbò ló yẹ kó produce Nàìjíríà gẹ́gẹ́. Tábà ní ká wò ó, tábà fẹ́ equity and justice, pé a fẹ́ kí Nàìjíríà àyànra wa jẹ, Ìgbò ló yẹ kó produce Nàìjíríà because Yorùbá ti jọ ọdún 8, South South ti lo ọdún 6 yẹn, Jonathan, Buhari lọ́dún 8 báyìí. So ó yẹ kó lọ sí East. Kò yẹ yín? Tábà ní ká wò ó pẹ̀lú ojú inú wa, but òfin Nàìjíríà ò sọ pé kí ààrẹ kó wá láti Benue àbí kó wá láti Èkó àbí kó wá láti Ọ̀kà. Ààrẹ ó sọ wípé ẹni tó bá qualify, tó ń bí ní Nàìjíríà after 1960s, tó dẹ̀ ní PVC, tó dẹ̀ ní tó lọ primary school, tó jáde, ló lè di ààrẹ Nàìjíríà. Kò yẹ yín? So opinion bàbá nìyẹn. Èmi ò dẹ̀ sọ pé kó lọ sí East àbí kó lọ sí North àbí kó lọ sí West. Now, even zone yẹn gan kò wá pè PDP báyìí. Ẹ̀wò tó bá pè PDP ni, ó yẹ kí PDP kan zone ẹ̀ sí South àbí East. Àtìkù gan fẹ́ jáde báyìí, ṣèbí Haúsá ni Àtìkù, Fúlàní làtìkù náà, Fúlàní dẹ̀ wà ń bẹ̀ tó lọ́dún 8 lọ́wọ́ ẹ̀. Ṣe understand? So it is only it is a zoning arrangement PDP ni kò wá favour wọn mọ́ nísìn. But nísìn, nípa tí àwọn ọ̀dọ́ tẹ́ ẹ sọ, àwọn bàbá ancestral wa ló yẹ kọ́ lọ retire. Wọ́n ti dàgbà, wọ́n ti try to. How can a man of 80 years, 79 years, 68 years, 50, 72 want to become president nígbà tí a ní young Nigerians who can contest, who have what it takes, wọ́n ti travel, wọ́n ní technical idea, wọ́n ní everything? And torí pé mo sọ lẹ́kọ̀ọ́, mo ní pé àwọn people yìí, wọn ò fẹ́ kí àwọn ọ̀dọ́ ká speak in one voice. Wọ́n fi ń poverty sáàárín wa. Tí ọ̀dọ́ kan bá jáde, ìbọn ti fẹ́ rí 3 billion, 10 billion, 20 billion láti fi selection, láti ṣe campaign láwọn form. You understand? So this is it. And INEC gan wọn, INEC has not done their job thoroughly because money politics ó sì affect Nigeria. If we have good infrastructure, good job creation everywhere, teacher, everything bá ń work, everything work in, my dear sister. Ṣẹ̀rí náà tí wọ́n fẹ́ kọ́ president, ah, nínú 3 billion. Ẹ wo Ukraine, president Ukraine, kí ló jẹ 45 years? Nígbà tó di president, owó tó ná kò tó ₦200 million tó ná di president, because that is the system that work. The system is workable.
So, nǹkan tẹ́ ẹ̀ sọ sí ni pé
INEC máa corrupt, ọlọ́pàá máa gba tiẹ̀, gbogbo ẹ̀ kò yẹ so. So how do you want the youth?
Ọmọọba.
The only way tí ọ̀dọ́ Nàìjíríà fi lè gbára wọn, Afẹ́fẹ́ National Youth Council, Arewa Youth, Ohanaeze Youth, you are Nigeria youth student, gbogbo tó bá ti come together ní formidable, comprehensive, successful summit.
Ẹ ní sùúrù, ọmọọba, mo fẹ́ tún fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Ẹ máa rí wọ́n máa bẹ̀ wá.
Hello sir.
Yes, ma'am.
Ṣé ẹ rò pé àwọn ọ̀dọ́ tí ẹ̀ ń sọ yìí, wọ́n kójú òṣùwọ̀n tó lára ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ láwọn ọ̀dọ́ tó wà lókè òkun tó jẹ́ technocrat, tán kọ́ṣẹ́mọṣẹ́? Ṣé ẹni tó wá látòkè òkun ló yẹ kó wá bá wa tòní tí ò mọ nǹkan tá wọ́n ń ṣe níbí? Nígbà tó bá dé, àṣà wo ló fẹ́ gbé wá nípa bí a ṣe fẹ́ ṣe ètò ìlú?
Ṣẹ́rí madam, kò sí kan tó jọ bẹ́ẹ̀. Èmi mo contest fún president 2019, mo step down fún Sowore. Wọ́n bí mi ní Libreville, mo dàgbà ní Nàìjíríà, mo school lẹ́kọ̀ọ́, mo serve ní East ṣòyí, mo ní ideas. It's not until tẹ́ni tó bá láti Canada tó wá sí Nàìjíríà tó ní ideas. In as much you have what it takes to govern. Àwọn bàbá wọn yẹn, Ọbásanjọ́, Danjuma and co, experience wọn náà ní nígbà wọn lé experience náà, Ọlọ́run fi wọ́n síbẹ̀ ni. God put them in that position. Káwọn náà fún wa láyè. Àwọn bàbá yẹ let them sponsor particular youth. Tó bá tẹ̀ sponsor ọmọ tó jẹ́ ọ̀dọ́, look at ẹ̀wọ̀n kan tí Ṣèyí Mákindé ṣe lọ́yọ̀ọ́ náà. Ṣèyí Mákindé, gbogbo ọ̀dọ́ ló kó sí gọ́ọ̀mẹ̀ntì. Commissioner tó kéjì ní Mákindé ni òun ní 41 years, and they are doing fine, they are doing fine. So the National Orientation Agency have a lot of work to do. National Orientation Agency tí wọ́n fọ́ billions of naira fún, ìgbà ọ̀lẹ́ ti rí advert lórí tẹlifíṣàn nígbà Nàìjíríà láti sọ nípa unity, sọ nípa ilé, sọ nípa ọ̀dọ́, sọ nípa. They are not, because this system is corrupt and these people are doing so láti make sure wípé àwọn continue in power, ọmọ náà continue in power. Àwọn bàbá Awólọ́wọ̀ ń gbà yẹn, they are not selfish like these people.
Nígbà yẹn, bàbá yẹn, àwọn ọmọ Awólọ́wọ̀ ló lè ló contest fún governor, fún senator mà kò sí, kò sí. So Nigeria need true restructuring of this. Tá bá restructure Nigeria, tá bá go into that 2014 conference ma, things will work perfectly in this country.
Ẹ ṣe púpọ̀. A dúpẹ́ fún àyè tẹ́ fi sílẹ̀ láti bá wa sọ̀rọ̀. Bóyá gbà tẹ́ bá padà sí àgbègbè wa ń bí àfẹ́gbà yín lálejò lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò Ká Sálàyé. Yàrá lé ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní tí wọ́n jẹ́ ààrẹ fún gbogbo Afẹ́nifẹ́re National Youth Council. Àwọn náà bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àgbéyẹ̀wò ìpìlẹ̀ àti àgbéyẹ̀wò ìwé òfin ọdún 1999. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní pé àwọn bá gbà wá níyànjú, wọ́n rọ àwọn iléègbìmọ̀ aṣòfin kí wọ́n fẹ́ kàn jẹ́ kí ohun tí ìjókòó confab 2014, èyí tí ààrẹ àná àná tí ó ṣe agbátẹrù ẹ̀, ìbá dára kí wọ́n jẹ́ kó jẹ́ nǹkan tí a máa múlò. Tá a bá ṣe lè, àlàáfíà ó ṣeé ṣe kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá jẹ́ pé wọn ò fẹ́ rárá, wọ́n ní pẹ̀tẹ̀ sọ pé kọ́kúfẹ̀ kan da gbogbo ẹ̀ nù, kọ́kúfẹ̀ kan mú ìjókòó confab míì kalẹ̀. Ẹgbọ́n, tá a bá ní ká máa ṣe báyìí náà, owó náà ní gbogbo ẹ̀ bá dé. Tó ẹ̀yin ará ilé, lẹ́ẹ̀kan sí akíbàbà, ẹ ṣé púpọ̀ tá a pè ń tẹ́jẹ́ wa. Àjíǹde ọ̀rọ̀ máa jẹ́ títí ìgbà mìíràn tá a máa ríra lórí ètò pẹ̀lú wọn.
Ẹ ṣé, olótù. God bless you ma. Ẹ ṣé ma.
Yes sir. Títí ìgbà mìíràn tá a máa ríra lórí ètò pẹ̀lú wọn lórí ètò Ká Sálàyé, èmi Adéjọkẹ́ mò ń dágbére pẹ̀lú ẹ̀kejì mi pé ó dìgbà kan náà, títí ọjọ́ ajé tá a máa tún fi rí àtayọ̀ pàdé. Ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún.